Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ìlú òyìnbó ni Madam Adébímpé wà náà. Á ṣẹ́ owó ẹ̀ sí coins.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ló ṣe?
Àwọn yẹn níṣẹ́ ni.
Can you imagine? Mo sọ fún wọn pé you cannot serve two gods.
Bẹ́ẹ̀ni.
Òun lọ̀rọ̀ Dorcas. Ìgbà tá àtẹ̀ tí mọ àṣírí nǹkan tó ṣe yìí, o ò lè máa ṣe charity. You can't have a charitable act tó máa bá tìyàn jẹ.
Kò ní o.
Kò possible.
Kò ní. Ó dájú.
The two does not align. They don't go together. O ò lè ní charitable heart.
Ó dájú. Tẹ bá mọ nǹkan tí ọmọbìnrin ọmọ Dorcas fojú AJ rí, àní pé tí n bá ń gbọ́ show yẹn, my heart, ọlọ́mọ àìkéyàn ní high blood pressure, heart mi máa ń, ah, tẹ bá mọ nǹkan tó fi ojú AJ rí kí Straight from the Heart tó bọ́ síta, ah, Straight from the Heart, o orin ọpẹ́ ò ní tán lẹ́nu ẹ̀. Straight from the Heart ló bọ́ta. Àwọn ò tí wà bold enough gan láti sọ pé afẹ́ bọ́ afẹ́ sọ̀rọ̀, but mo wá wò pé kan tó jẹ́ bọ́ta, mo ti máa ń sọ just ìyá àbèjì pé kí ló dé gan náà, kí ni àwọn èèyàn burúkú yìí ṣe wá pọ̀ tó yìí? Àwa wá ń sá sẹ́yìn, à ń sá sẹ́yìn. Dorcas tó bá mú èjè látàárọ̀ dalẹ́ báyìí ni monetization yìí ni àmú èjè, àmú ọmọ èjè, ó mú ọmọ èjè lọ́jọ́ bá ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó pé àwọn èèyàn dẹ̀ ń pè wọlé. Ah, àwọn èèyàn burú, àwọn èèyàn burú, wọ́n dẹ̀ ń ṣe ìpèlè ọmọ tó ń ṣe birthday lọ́wọ́. Kò sí ọjọ́ tí èjè máa ṣe. Ọpẹ́lọpẹ́ Straight from the Heart, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, because when we are praising human being, we have to praise God. Ọlọ́run ló fi sí ní ọkàn tí ó bọ́ síta. Every year AJ máa ń gba èébú èpè ní ọjọ́ birthday AJ ni. Ó tún wá mú tàwọn ọmọ sí every year. Ṣé eléyìí wá sọ pé òun ṣe charity organization tó dé ríyàn tó ń gbẹ ní ìdúró, tó ń kú lọ? Mo sì fi sọ̀rọ̀ ti autopsy yẹn o, but sometimes ọ̀rọ̀ bá tó sọ, àwọn ọlọ́pàá, àwọn tó ṣe autopsy yẹn, kọ́ lọ mú wọn, because wọ́n ti gbé ọmọ yẹn dọ́dọ̀ yẹ, wọ́n pọ̀ ọmọ yẹn sọ̀dọ̀ yẹ ẹ̀kọ́ tó wá gbé dọ́dọ̀ kejì. Maybe that's true or not. Wọ́n wà ní mọ́tò pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní tó wà in contact pẹ̀lú ọmọ yẹn, kọ́ lọ ṣe test fún wọn tó bá ní tuberculosis. Tuberculosis is highly infectious disease. Kọ́ lọ pè, kọ́ lọ check wọn, kọ́ lọ check àwọn ọmọ ẹ̀. Ṣé àwọn ọmọ yẹn ní wọ́n ní tuberculosis? Tó bá ní, we are still not accepting that autopsy. That is the narrative tó ti tó àwọn people tí wọ́n ń tò sílẹ̀ fún wa, and that is the narrative tí ìyá olówó tó sọ owó, ó san owó fún àwọn people yẹn ni. So táwọn ọlọ́pàá, àwọn lọ́ọ̀yà tí àwọn èdè fẹ́ lò, káwọn kan spend owó yẹn, kán lọ ṣe test fún wọn, gbá àwọn ọmọ ẹ̀sìn ọmọ ìjọba, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ àbí kìíní sọ́ngbà pé àwọn the government are looking, they looking for those children. Ó yẹ kó tí mo táwọn ọmọ yẹn wà sí. So ìjọba ní agbára láti lọ ṣe test fún àwọn ọmọ yẹn. Ìjọba ní agbára láti ṣe test fún manager tó lọ síbẹ̀, tó wà ńbẹ̀, àtàwọn tó tẹ̀lé lọ. Ìjọba ní agbára láti lọ ṣe test fún àwọn òbí wọn nígbà tó ń bá ọmọ yẹn lọ síbẹ̀, àwọn tó ń wà in contact pẹ̀lú ọmọ yẹn, débi ọ̀dọ̀ landlord, because ọ̀rọ̀ yóò ṣe ọ̀rọ̀ ojú lásán pé ká máa jókòó ká máa sọ̀rọ̀ lásán. Àwọn lọ́ọ̀yà tó máa gbà yẹn, those are the things they have to do.
Máa bá tèèyàn jẹ́.
Kò possible.
Ẹ máa sọ pé ó ń ṣoore, àṣé cover up ló fi ń charity ń ṣe, àbí àṣírí ò wá tú báyìí?
Ó tú o. Ó tú o.
Àṣé cover up, ṣé ẹ̀yin mọ̀ pé cover up ló ń ṣe? Ẹ̀yin òpònú dídì rìn.
Gbogbo wọn ti mọ̀.
Ìdá tán.
Ìyá yìí savage.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan tó wà ní ẹ̀yìn orò tó lò fi ń dún. Ẹ̀yin tẹ́ pé màdìwò lọ fún yín rí ẹ̀ẹ́dẹ́gún gangan tó ń jó. Ẹ̀ tún wá ní ọpọlọ láti fi ronú jinlẹ̀.
Wàláì.
Owó yìí ṣáá ni.
Àkẹ́nù yìí ṣáá ni, olè yìí ṣáá ni, torí ẹ fẹ́ wá tajà, torí ẹ fẹ́ win ní gbogbo àwọn followers ẹ. Ẹ fẹ́ rí àwọn customer, ẹ wá sọra yín dẹrú.
Wọ́n sọ̀rọ̀ wọn dẹrú lábẹ́ ẹ̀.
Ṣó kò wá tán yín báyìí? You must come out o and come and say she's your goddaughter. Proud to have such an idiot and heartless soul as a goddaughter.
Ṣé ìyẹn Esabod náà bá wí yẹn?
Àbí torí ọ̀rọ̀ yóò tiẹ̀ yé wa mọ́. O fẹ́ lówó, ẹ ti wá di ọ̀dájú kalẹ̀.
Ah, ọ̀dájú ni o, awo ọ̀dájú.
Kò sí nǹkan tó ṣe.
Bàbá ọgbọ́n kan da ọ̀nà ọ̀rọ̀ mọ́lẹ̀ fún wa tán ni.
Gbogbo ẹ̀ ló ṣe, o tún mú ti laundry mọ́.
Wọ́n ṣàfẹ́ beat Àbíkẹ́ yìí ṣá, wọ́n fẹ́ beat Lizzy yìí ṣá, wọ́n wá fi ọ̀nà ìburú ṣe gbogbo ẹ̀.
But ẹni sùúrù o, yìí tẹ pè láàbúrò yín náà, Kwame. So òun náà nǹkan ṣẹlẹ̀ báyìí.
Àwọn ọmọ ojú ọ̀nà wọn ọ̀rọ̀ lárí.
Desperado abájọ tó ń jó sóòtì, tó ń jó sóòtì báyẹn ló ṣe TikTok tó kúrú tó ń ga. Àbúrò.
There was this chat that she described how Angela's bag caught at a party, and it was that chat that angered me. That endeared me to AJ. Wow. Ìkan tí mo sọ ni pé àwọn people yóò mọ̀ pé ọ̀rọ̀ wọn rìn gan ni. Ẹ wo àwọn ìyá yìí, ẹ wo, she is an eloquent caller. Mo ṣe sọ fún yín, àwọn ìyá yìí kàwé, wọ́n gbọ́ Yorùbá, ó já ṣákáṣáká lẹ́nu wọn. Tó ń bá tún máa sọ òyìnbó fún yín, ó já ṣákáṣáká lẹ́nu wọn. Wọ́n ní ọgbọ́n, wọ́n nímọ̀, wọ́n ní òye. Ẹ wo orú ẹ̀yin náà sí olórí Olúṣọlá Ọ̀nàbànjọ, ìyá ni yín, abiyamọ ni yín. Ẹ wo nǹkan tẹ́yin náà sọ pé ẹ kàn gbọ́ yẹn lásán. Èmi ò tẹ̀ gbọ́ yẹn. À ń pé ọmọ yẹn mi ò kí ń wò ó. Ah, I really, èmi gan mo mọ bí ṣe bára mi lórí pé mò ń sọ. Ah, ah, ẹ máa mo ti sọ fún yín pé mo wà nínú èjì ọjọ́ tipẹ́ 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 from onset, but ó ní àwọn show tí máa ń wò, ó ní àwọn show tí máa ń wò. Èkó káká mo fi ń wo ọmọ Dorcas yẹn nígbà tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìjẹ yẹn, èkó káká mo fi ń wò. Mi ò wo show tẹ̀sán yìí sìn describe Angela's bag. Wọ́n dẹ̀ mú ọmọ lọ́mọ, wọ́n mú àwọn ọmọ lọ́mọ, wọ́n bully wọn nítorí pé we cannot get to the mom. The mom, màmá yẹn akàn wò, èjì akàn wò, akàn I dust off the shoulder, let's get through to the children. Ìwọ wá mú ọmọ títí ẹ, ò gbé pamọ́. Ìwọ tó ń bú èjì pé ó máa lọ sí Nàìjíríà, ó máa sí Nàìjíríà, ó lọ ń dóko, gbogbo títẹ òjú okó lọ, kò ju òbò lọ, kó tó ń fọjọ́ ayé ara ẹ̀rọ tó fi gbọmọ lọ́wọ́ ẹ náà nìyẹn. Wọ́n ní pé wọ́n ń wá ẹ, ọlọ́pàá ń wá ẹ. Òun sọ wípé mi tí ìdókò tán, ẹ fẹ́ gbébọn sí mi lórí. Wọ́n kò sì máa lọ sí police station, wọ́n máa gbébọn sí mi lórí. Mo gbọ́rọ̀ yẹn báyìí, ah, àánú ọmọ yẹn dẹ̀ ṣe mí. Ọ̀rọ̀ kó bí okó kò ní tán lé ẹ, kò ní tán ní ayé ẹ, ló máa fìdí ẹ, ló máa fìdí ẹ.
Àbúrò mi ní gbogbo wọn. Ọlọ́run wọ́n kẹ́ mi bàjẹ́ bàjẹ́.
Abájọ náà tó kúrú, tó ń ga, tó ń TikTok, tó ń jó, tó ń jó.
Mo ṣe sọ.
Ọ̀rọ̀ yìí náà. Abájọ tó ń sunkún bí ẹgbẹ́ rẹ̀ nígbà tó gbà tó.
Ah, ó sun ẹkún yẹn, mo ń rò pé ó wá ju, ah, ó tọ́ ni ẹ̀yin èèyàn, mo ń rò pé ó ju pa gba godmother yìí lọ ni. Àṣé nǹkan ń bẹ lẹ́yìn ọ̀fà tó ju òjé lọ tá a mọ̀. That woman herself must have laundered some money. Kan check ẹ̀. Kwame shit, gẹ́gẹ́ bí àṣà bishop. No, ó sá lọ, ó sá lọ, you must answer to Nigeria. Gbogbo yín tí ẹ ẹsẹ̀ yín ò balẹ̀, wọn ò bí yín sí Germany o. Òkété yìí, Dorcas náà, wọn ò bí sílùú yìí o. Gbogbo yín wá ló ń ṣe ọ̀rọ̀ money laundering. Ẹ̀yin ò mọ̀ pé EU law tó so UK ló so gbogbo àwọn EU tó kù, pé when you launder money, kán lọ gbé ọmọ burúkú tó wà ní Germany yẹn náà, kán lọ gbé, kán lọ fa ìdí ẹ̀ wò. Ó wá sá lọ, ó tí ì sá lọ tán mi kan, mo ṣe máa rí pé ó ṣe máa ń throw sub lẹ́ẹ̀kọ̀ọ̀kan. O ì tí ì lọ o, o fẹ́ kán ṣẹjọ́ ìkúrò ńlẹ̀ ni. O ì tí ì lọ, o ò lè lọ anywhere. You must come out and come. Àrí ẹkún yìí pọ̀ lórí bọ̀dá mi Brasoji bra. Ah, Ẹkún yìí pọ̀, a mọ̀ pé nǹkan ń lọ lábẹ́lẹ̀. Àwọn ọmọ burúkú yìí, nǹkan ń lọ lábẹ́lẹ̀.
Nǹkan tó gba godmother fún pọ̀, àwa ń kàánú ẹ̀ pé wípé lórí gold lèmi tẹ̀mí kàánú ẹ̀ pé ṣé gold ni wá dínkù báyìí?
Gold lọ.
Pé ẹ̀bùn gold ò ní wá dínkù báyìí, wípé ibi tọ́mọ lọ́mọ tí ń rí èrún jẹ, owó tún gbà mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lèmi kàánú ẹ̀ fún báyìí.
Mo ń wò náà pé kí ló dé tí ìyá yìí máa fi fún, because mo wò pé kí ló dé tí ìyá máa fi fún Dorcas láyè ẹni tó mọ̀. Àṣé àwọn ìyá burúkú tó yẹ pé wọ́n ní nǹkan tó ń lò. Àwọn sọ pé ìyá yìí ò mọ̀ ń pa ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀, ó kàn kíní lásán ni ó ṣe gbogbo ẹ̀. Àṣé ìyá ó ti ní target, ó ti rí pé, ah, Dorcas àṣìṣe yìí, eléyìí ìmọ̀ mi mọ̀ ìmọ̀ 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 ò mọ̀ kankan, kò já sí bí ó tètè ń tà ti lò ó. Ọmọ yìí náà sọ ń gbà yẹn náà pé ìyá yìí rán òun lọ síbi kan, ṣé Badagry náà ni, pé òun gbé nǹkan lọ. Ó sọ ìtẹ́ bá ní picture, ìtẹ́ bá ní kíní yẹn jáde, bá gbé jáde, pé ìyá yìí rán òun níṣẹ́. Ó dà pé òun fẹ́ bully ìyá yẹn sí silence ńgbà yẹn náà ni pé tẹ́ bá gba ọmọ yìí, òun á tú àṣírí yín jáde. Bóyá ìyá yìí náà ṣẹ̀ṣẹ̀ wá sọ pé tó bá tú àṣírí yín jáde, máa ba yí ẹ jẹ́. Ló ṣe yà jẹ́ kí Kwame kó gbẹnu dákẹ́, ló jẹ́ kó gbẹnu dákẹ́, kó tóun náà lọlẹ̀. Wọ́n sì lè máa threatening òun náà. Ah, mẹ́wàá ń lọ ní dúníyàn o.
Àbúrò ẹ̀ pàgbó, àbúrò ó sọjà máa ta sẹ́yìn náà ẹ̀mú yẹn lábúrò ẹ̀ tí mọ̀ kó.
Mr. Ipago kàn jẹ́ gentleman ni. Táwọn bá wà fún, kò ní lọ fún wọn. Wọn ò fẹ́ ìjà, wọn ò fẹ́ anything. That's why ló ṣe kó gbọ́n mọ́ra àbúrò, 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 àwọn àbúrò tí wọ́n gbàgbọ́. My Joyce Calcius, Kwame is not smart enough to do money laundry, but they surely used her to carry powder within Lagos Badagry. Ẹ̀yin tútù já wa sí o, kí ló ń ṣe? Mi gbọ́, mo gbọ́ packaging yẹn, mo kọ́ pé èmi rò pé owó ni. Ah, àwọn ọmọ yìí, àwọn ọmọ tẹ́ni wọ́n ti fẹ̀ yìí tí wọ́n lè ṣoríire láyé wọn, tó yẹ pé Àbújá ni wọ́n ń wá lọ́nà ọ̀pẹ àbí lọ́nà ọ̀run náà máa ń pè é. Àbújá ni wọ́n ń wá, wọ́n pọ̀ lórí social media láti sọ àṣẹṣe ní wọn tó ń bọ̀ta, tó ń ṣe monetization. Gbogbo wọn wẹ́ni tó máa lò wọ́n ní o, wọ́n wẹ́ni tó máa lò wọ́n. Nǹkan tó sọ lọ́jọ́ yẹn nìyẹn pé òun rántí nígbà tẹ́ gbé òun tó yẹ pé òun lọ sí kinní kan tó ń wà lórí ọ̀ka. Ah! Mo tún pẹ́ tèmi.
My mommy, my mommy, my mommy love me so much. A jọ ń jẹun lábẹ́ àwo kan. Ó sọ fún wa. Ó sọ pé ìwọ náà ti ń jòkèlè, ó ń mi lódindi ní.
Ó ga.
Eléyìí máa pọ̀.
Ìyá yìí.
Ikọ́ ṣẹlẹ̀. Ẹ́ ikọ́ ṣẹlẹ̀. Ẹ́ so ìwọ náà wà ń bẹ̀.
Eh?
Abájọ.
Carrying powder.
Project yẹn wà ọ̀hún náà jọ parí.
Ó ga.
Èmi náà kọ́kọ́ rò ó, àfi free, àfi free ó dẹ̀ kó, àfi free ó Àfi free ó dẹ̀ ẹ mọ ibi táwa ń wọ̀ ní ìfẹ́ sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Àbí?
Tí bá sọ fún yín ibi táwa ti dé.
Ìyá yìí savage. Ẹ bá ẹ wọ ẹ̀rín tó lọ lórí iṣẹ́ Ẹ̀pàgbọ́. Àwọn commentator yẹn gan savage lọ́dọ̀ Ẹ̀pàgbọ́.
Rọ̀ bíi mẹ́rin kan papọ̀, òun náà
Sàó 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 wà ń bẹ̀ gidi gba ni. Ire ń tèmi, ẹ̀gbọ́n mi gògó wà ń bẹ̀ gidi gba ni.
Ìbára máa jẹ́ kí ní ẹ̀ lọ́kọ́ lórí burúkú ilé tó wà bá gbogbo ìgbà bẹ̀ jẹ́.
Ah.
Ó ti pariwo síta jù.
The caller needs to do. Àwọn ní mo ti sọ, Joyce Sakios, mo ti sọ. Ṣe rí bàbá ẹ caller yìí, caller tó sọ̀rọ̀ lọ́wọ́ ìyá yìí, wọ́n ní ìdá ti ṣe show. Ah, ìyá yẹn bá ìyá yẹn, kì í ṣe pé ó máa bá yàwọn èèyàn jẹ́, ó máa dín pẹ̀lú wọn gidi gan with knowledge. Ẹ wá tó rí bàbá best caller, àwọn yẹn too savage. Ah, bàbá yẹn bá ń sọ̀rọ̀ báyìí, má gbogbo nǹkan tí máa ń filẹ̀, máa sáré filẹ̀ ni pé mo fẹ́ gbọ́ bàbá ọgbọ́n náà. Hey, ṣé náà bàbá ọgbọ́n, best caller àti ìyá yìí, Bàbá ẹ fura bí n pé bàbá ti dàgbà, bàbá kan rọra máa ń sọ tiwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bọ̀ èyí tó máa jù báyìí. Then ìyá kan tún wà, ìyá yẹn náà tún wà. Àwọn ìyá yẹn tó wà lọ́dọ̀, wọ́n máa ń pè sọ́dọ̀ lẹ́gbà, wọ́n máa ń pè sọ́dọ̀ ẹ̀pàgbó. Ìyá yẹn náà wà so learned. I'm sure she's in line of healthcare or something, because she knows the way she talks, the way she mention things are the things that máa wò báyìí pé ah ah, àwọn ìyá yẹn gbà kan gbìn ni wọ́n. Wọn kì í mú ẹyọ kan kan pè ní méjì. Nǹkan táwọn ò rí, àwọn ti rí síwájú. Wọ́n máa pè, wọ́n máa sọ fún wa báyìí ni. Ó yẹ kí wọ́n gbé kán bọ́ síta, kán máa sọ̀rọ̀. Ah.
Ti ju fóònù méjì yẹn lèmi ti ń funra pé kí ni màmá yìí fún gẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Communication burúkú.
Ẹ̀hẹ́n. So kò ní sí network failure rárá.
Kò ní sí pé a pè é, a ò gbọ́ wa.
Dúró.
Kí ló introduce ẹ̀ sí fún?
Ọ̀rọ̀ wo ni?
Kí nìyẹn náà tóun náà bá gbọ́n ìyẹn Kwame yẹn, kí ló lọ introduce kí ló dé tó ro kàn pé òun ló kàn?
Àbí o.
Ṣé kò lè gbé èyí tó ń gbé fún ní ẹ̀rù bà ni àbí báwo?
Ọlọ́run ló mọ̀ tó jẹ́ pé ìgbẹ́ ìdájí ló lọ gbé, ló lọ pé.
Ẹ wo ilé ayé àwọn pípù yẹn.
Láàrin gbogbo èèyàn tó wà ní ayé.
Èèyàn ti Libya bọ́ síta.
Ẹni tó lọ pè nìyẹn. Because ibẹ̀ lára ti ń fún èmi pé kò ní.
Èèyàn ti Libya bọ́ síta, ó ti Nàìjíríà bọ́ sí Libya. Láti Nàìjíríà ló ti ní wàhálà ti gbé ń bá ẹ bọ̀ láti Nàìjíríà, látòrí ọmọ dé gbogbo nǹkan òtún. Ah my God, ah, ayé àwọn pípọ̀ yóò wù mí rárá tọ̀. O tún wá bọ́ sọ́wọ́ ìyá tó tún lù ẹ̀ fún powder, o tún bọ́ sọ́wọ́ ìyá tó tún lù ẹ̀ fún money laundry. One way or the other, she must have owó gold tó rà, owó money laundry kọ́ ni. Joyce Zacchaeus ara ẹ̀ ní èèyàn ó wà lórí benefit ní Germany, ó dẹ̀ ń ṣú ara ẹ̀ wípé ó wà lórí àwọn people yìí. Ah, ó wà lórí ẹ, kí ló ti ń pè, first class, first class. Àwọn tá à ń ṣiṣẹ́ yìí gan, ká tó ra first class, àwọn kan rò ká tó ṣe pé ṣé owó kan ibi owó kan, àwọn máa fọwọ́ kan dín kan ni. First class for what? Pé kí n kàn lọ sí Èkó, kí n bọ̀ 6 hours, ọ̀rọ̀ pé a fẹ́ tó wá ṣe pé a fẹ́ ṣe connecting flight, 7 hours maximum. First class, ó dẹ̀bọ̀ lórí benefit. Àwọn àdẹ̀ṣe débi pé káwọn Germany government kan wọ ìdí ẹ̀. Ah, àwa náà kéde agége kù díẹ̀ o.
Kó lọ mú fóònù iye tó bá fẹ́. Mo ní no, there must be something to this, nothing free. Kò ṣe bí rore báyìí.
Tó bá bí ẹ dá tó mọ̀ pé ojú o wà òkè, àwọn ọ̀rọ̀ tá à ń sọ nǹkan, gbogbo ilẹ̀ ń gbọ́, gbogbo ilẹ̀ ń wò. Nobody actually fracas.
Nìyẹn náà ṣe Ló ń bẹ́ lẹ́nu ẹnu bèrèbèrè ń gbà yẹn, ẹnu ẹnu fìyà ló ń dún fàyà, òun jẹ̀bà, wọ́n ṣàbò òun, òun jẹ́ yí ọba àti temporary ní gbogbo ẹ̀.
Kó wá dá wa lóhùn padà. Temporary ni. Ọmọ Èkó, what do you expect from her now? She is used to being a slave from right from connection house in Libya. Hey, ó ga o. Gbogbo nǹkan tí mo gbọ́ rí, mo ń gbọ́ lórí kinní yìí o. Òun ni.
Gbàdánù náà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ dáadáa. Hey. They groomed her.
Owó ilé ìyàjọ máa ná ni.
Abẹ́ mọ̀.
They groomed her. Oh, no. Máa kí n fọwọ́ kan yẹn. Ìyẹn ní ó ní skánskán. They groomed her door ML, but she no get brain cell to do it, but she get mouth to carry powder.
Ó dùn. Ẹ bá gbọ́ tátọ́.
Zacchaeus.
Tátọ́ sí.
Kò ní brain ọmọ yóò ọmọ máì mi, ṣé ìyẹn kàwé ni?
Ọ̀rọ̀ yẹn leléyìí o, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ tún sí i ní o. Ló bá tán. So now, eléyìí náà wá gbégbá òun lòun láyà. Ẹni tí wọ́n fi so irin mọ́ àyẹ̀, ọmọ burúkú, ọmọ rádaràdà òkété. Ìwọ ń gbọ́ olówó, owó bó easy ni. Ọ̀lẹ ni wọ́n fẹ́ bá fi dolówó. Ẹni máa jí owó gan, olè, iṣẹ́ ló ṣe.
Iṣẹ́ ni.
Ó gbọ́, wàá lo ọpọlọ ẹ, ìwọ ò lọ́pọlọ kankan.
Ah.
Ó gọ̀.
Ó gọ̀ bàjẹ́.
Ó gangan láòláò ẹlẹ́nu yàmáyàmá, ó ti pọ̀ jù.
Ẹnu ti pọ̀ jù.
Ṣé tán ìyá ẹ̀ tó ń sọ òun ò ń bá àwọn tó ń fowó tákà, àwọn tó ṣoríire lòun bá dé o, àwọn tó ṣe kinní kan, irúgbìn kan náà ní. Bí wọ́n ṣe ń blackmail tó ń gbowó lòun náà ń ṣe títí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé owó tẹ̀ ń pè náà ni ṣáàṣìírí yín ò tú, ojú ò tì yín.
Can I get a bacon burger?
Bàbá ò fi para bàbá láti jẹun.
Àbájọ náà orí màá yọ àǹtí yìí kẹ.
Ìyá gan rẹ́rìn-ín.
Kí lorúkọ àǹtí?
Mo pé lọ́lá.
Sister mo.
Mo pé lọ́lá.
Ọlọ́run yọ orí yín. Wo bóyá àdúrà ìyá yín ni àbádúrà bàbá yín.
Àdúrà ìyá ni.
Òun ló ṣe lé yín lórí. Kò bá drag yín sí rubbish àti nonsense tó kó rẹ̀ sí. Abájọ tíjà bẹ́lẹ̀ láàrin yín. Ó máa ń nídìí tí nǹkan fi ń ṣẹlẹ̀. Ó máa ń nídìí láyé. Ìtorí òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè jọ wà papọ̀.
Ọlọ́run really yọ àǹtí yẹn. Ọlọ́run yọ àǹtí yẹn.
Abájọ tó ń bẹ́ kiri mọ́ wo ìyá yìí náà, kí ló ń wá láàrin àwọn bloggers?
Àbí?
Bó ṣe bẹ́ náà nìyẹn, ó bẹ́ lọ sọ́dọ̀ Kwame Òkété, Auto Bola. Kí ló ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀?
Money launderer náà ń wá ẹni tó máa bá wọn gbá pàṣẹ owó.
Àwọn lọ sí Àbújá lẹ́nìí, àwọn lọ sí Àbújá lọ́la, ṣó ti tán?
Ó ti tán o.
You want to roll with the big boys.
Ah, mo ń bọ̀ wá play one of Bam Bam. The problem, Elizabeth Adeola Oshodi, good morning, good afternoon, my sister, good afternoon, ma. The problem is that 99.9 of all visible Yoruba bloggers and speakers hail from fracas, either now against or still in it. Most of us standing now as truth sayer became vocal to attend, to defend victims and those still defaming and blackmailing don't know how else to make a living. Ìyá mi, ẹ ní sọ̀rọ̀ tán. Ìyá mi, ẹ ní sọ̀rọ̀ tán, ẹ ní type ọ̀rọ̀ tán. Gistlover herself, she was in fracas. Shepeteri herself àtàwọn tó ń support ẹ̀ was in fracas. 2016, Esabod àti Abike created what we are dealing with today. Esabod is the instigator. Abike came to douse it, to defend herself, to take everything negativity said about her and said, no, it doesn't come that way. Everyone, orí TikTok, everywhere, fracas. Ó kàn dùn mí pé Esabod lọ ṣe ó lọ ṣe ọ̀nà tó gbà. She could have been reaping a good thing today because òun ló create gbogbo saga tó wà nílẹ̀ yìí. Ẹ sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán o. Mo ṣe sọ pé a lot of people tó wà níbí tá à ń wo kínní, èmi ò ní purọ́ pé I wasn't there. I was there. Mi kàn ní ẹnu, mo máa ń type ni, mo máa ń type pẹ̀lú my real profile tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbé mi, wọ́n gbé ọkọ mi, wọ́n wá gbé ojú, wọ́n gbé ojú ọkọ mi, ojú tèmi wọ́n gbé, wọ́n á gbé àwọn ọmọ mi, wọ́n gbé àwọn ọmọ mi, wọ́n kàn sọ àwọn ọmọ mi, wọ́n dárúkọ gbogbo wọn kí n tó sọ pé ee, kí ló ń ṣẹlẹ̀? But it's not gonna stop me. Ó yẹ kí n ti sọ pé no, kí n dákẹ́, kí n no. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn, àwa àtẹ̀yìn tẹ̀ ń jókòó síbí tó jẹ́ pé you are for the good one, la máa stop ẹ̀, la máa stop. À ń pariwo Nàìjíríà ò da, Nàìjíríà ò da. Àwọn tí wàá bọ́ sórí social media, ètò wa kó ìwà burúkú Nàìjíríà tó da yẹn, ètò kọ sórí social media. You are very right. Everything, gbogbo àwọn tó wà lórí social media, TikTok, Instagram, every one of them started from here. Ẹ wọ àwọn tó kúrò lórí, tó kúrò nínú AJ team, tó ń pa àwọn olùdá tiwọn sílẹ̀, tó ń ṣe blogging, blogging, blogging. At least mo mọ àwọn méjì mẹ́ta tó ń ṣe tiwọn, tó ń ṣe lọ. Mo ṣe bèrè kan nígbà pé I did not see this sister, I did not see sister, what's happening? I hope she's okay. Then I noticed that she started her own blogging as well. Nígbà yẹn náà, àǹtí yẹn náà gbójú ẹ̀ jáde, èmi náà rèé o, mò ń ṣe kíní mi o. She's making her money one way or the other. I don't know what else she's doing o, but èyí tí n bá rí ń bẹ̀, tí n bá kọjá, tó bá wà positive enough for me, I like it, I go. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ní sọ̀rọ̀ tán, you said it.
You want to roll with the big guys. You don't know you will pay with the big girls. Ẹ tí mọ̀ kankan. Ẹ fẹ́ lówó òjijì.
Ah, good morning.
Ẹ jọ̀ọ́.
Good afternoon, Sister Tolulope Olowoshibi.
Ẹ mọ̀ kí ló ń porúkọ ẹ̀? Fọlá Tinubu.
My darling sister, a lot is still uploading.
Jọ èmi máa advice ẹ tó bá gbọ́.
That's why I could not come out and say anything. I don't know. Ọ̀rọ̀ ọjọ́ tọ́rọ̀ bá tó sọ, àwọn tí wọ́n lè sọ̀rọ̀ yẹn, tí wọ́n lè gbé jáde gẹ́gẹ́ bí bàbá Lẹ́gbàá àti straight from the heart, and I'm sure my sister is really busy, tí àti ẹ̀gbọ́n kankan látọ̀dọ̀ straight from the heart àti bàbá Ẹ̀pàgbọ́, they're doing a great job and they're giving us whatever information we need to hear. But tí wọ́n bá bọ́ta náà, táwọn náà bá lè ṣe pé ká wá sọ̀rọ̀, àwa sọ, but it's a very delicate matter that we don't want to be dabbling into it like that. We don't want to be dabbling into it. Tí bàbá Lẹ́gbàá bá ti sọ títí wọn, ẹ̀pà Bóyínká ti explain títí wọn, is good enough for us. Is good enough for us. But we don't want to come out and say so much. Ká má bà nǹkan tó ń lọ ńlẹ̀, ká má bà jẹ́. Ẹ káàsán.
Kó wá ní kọ̀rọ̀ kọ̀rọ̀ ní o.
Ọlọ́wọ́ ṣíbí.
Má pariwo síta o. Àwọn èèyàn tèmi fi òpó lè lọ bá sọ̀rọ̀. Tọ́rọ̀ yẹn bá ti mú ẹ ní gògògóńgò, kò tí ì mú ẹ.
Kò tí ì mú o.
Ọ̀rọ̀ yẹn yẹ, kò tí ì mú ẹ rárá. Tọ́rọ̀ yẹn bá ti mú ẹ tó ò ríbi sá sí mọ́, ṣó ń gbọ́? Rọra lọ pé Ẹ̀pàgbó, bàbá sójà ní kọ́nà kan, wọ́n máa ṣìírí kí.
Àbí but wọ́n ti múlẹ̀, wọn ò lè ṣe, wọ́n ti múlẹ̀.
Wéè láti gbé kalẹ̀.
Wọ́n ti múlẹ̀.
Number one nìyẹn o. Number two person tó máa lọ bá ní kọ̀rọ̀, tó bá ní nǹkan tó fẹ́ sọ, Lọ bá Lẹ́gbàá.
Mo ti sọ, ẹ̀yin náà mo gbọ́, mo ti sọ.
Lẹ́gbàá yẹn náà, ó máa ṣìírí kíp.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́gbàá.
Ìyá yìí.
Àhẹ́, ọmọ Ẹ̀gbá, àwọn ọmọ bó ṣe máa gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣó wá rí number three person tó máa tún lọ bá, ṣó ń gbọ́? Wà lọ bá Sister Mo pé tó bá ti ready ni o, tó bá mọ bó ṣe fẹ́ gbé sórí social media.
Straight from the heart. Lọ bá straight from the heart.
Advice tèmi máa fún ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀rọ̀ ní kó lọ o, private number kó lò.
Ó mọ kó sí ẹ nídìí gbogbo ẹ, ọ̀rọ̀ ti tú gbogbo ẹ tútù sóko, abájú máa sọ iṣu tuntun sóko, kò ní di private, mo tó kọ́ sọ́lẹ̀ kan.
Ní kọ̀rọ̀.
Kò ní di private number, làrọ̀ mọ́lẹ̀.
Èyí tó yìí ń ṣe, tó yìí ń ṣe yìí, tó ń ṣe cover up kiri, tó ń bẹ́ sílẹ̀, tó ń bẹ́ sódò yìí, wo, if not, wàá jẹ̀yẹ́ lódìndín láìsí kíni, láì ṣẹ́kù change kankan.
Bẹ́ẹ̀ ni.
Ní pálípálí.
Ní pálí ni, because ó ti ṣe bí jìnnà.
Ah, ó ti pọ̀ jù. Nǹkan táwọn Lizzy, àwọn warrior bá mi fà mí ni. I think I'm sure that Victor must be a warrior. Wọ́n ń para gidi gan ni. Èmi gan tí mò ń ṣe warrior, ah, ah, obìnrin ni mí, obìnrin ni mí, ó dẹ̀ fẹ́ bayé mi jẹ́ lórí kíni? Ah.
Àkíyèsí púpọ̀ gan-an. Gbogbo yín sọ pé fracas ni.
Àbí?
Ọ̀gá sójà máa advice yín.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ kété kó tó débí báyìí.
Lóòótọ́ ni. Wọ́n máa advice every time.
Ọ̀gá sójà advice ẹ̀ kó jáde síta.
Bẹ́ẹ̀ni.
Kò jáde o.
Kò jáde.
Jáde o.
Kò gbọ́ràn. Ìwọ náà wọ́n advice ẹ, kò gbọ́ràn.
It's too late to meet straight from the heart.
Bẹ́ẹ̀ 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 lọ.
Ah.
Ẹ máa ń fi etí fracas lẹ fi ń gbọ́.
Instead of straight from the heart, ọmọ Èkó, straight from the heart, àṣì ìwò ṣe fún un. Ebi kọ́kàn kọ́kàn sọ̀rọ̀ ni. Ah.
Ẹ mọ̀ pé ọ̀gá sójà ò sọ̀rọ̀ fracas mọ́. Ọ̀rọ̀ reality, ọ̀rọ̀ ilé ayé òun ló bá yín sọ.
Ni wọ́n ń ṣe báyìí.
Ẹ máa fi etí fracas, ẹ máa fi ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ti délẹ̀ tán báyìí. Kò sí escape kankan fún ẹ. Because tó bá ní òdìdìrìn, oníkà nínú.
Ó ní kàní.
Dìdìrìn ní ẹ o, ọ̀ ìkà ní ẹ.
Combination yẹn ó bad.
Because tó o bá níkà, owó ló bá wá.
Bẹ́ẹ̀ ni.
Wàá ní kán fi sùúrù àti àlàáfíà kan fi dáwó fún ẹ bí oníbàárà, kó máa bá títì ẹ lọ.
Nǹkan tí mo sọ gan-an nìyẹn.
But because o fẹ́ pull èèyàn kan down, òun ló bẹ́ ẹ débi tó wà yìí.
Down. Ah.
Because o feel pé o fẹ́ finish èèyàn, òun ló bẹ́ ẹ débi báyìí.
Wọ́n rí ìfẹ́ finish ẹ̀ ní o.
Wọn ò dẹ̀ kọ́ ẹ níkà yìí o. Ìwọ gangan nìkà.
Bẹ́ẹ̀ ni.
Torí kò sẹ́ni tó dà. Ó dá, ó dá, ó dá, ó dá gbogbo wọn, ó dá, ó wá mọ́ tó dáa jù. Ọ̀gá Láti.
Bẹ́ẹ̀ ni, ìyá mi ẹ̀ ní sọ̀rọ̀ tán. Elizabeth Adeola Oshodi, that's right, we all need to decrease our.
Are present here. There's so much successes to achieve, connection to make, love to give, and people to meet in real life that can impact our lives. That can impact our lives. Lives are okay for real. A lot of lives are stagnant. Lives are wasting away. Lord, help us all. Many are being destroyed with their own mouth, action, their own mouth, actions, and the time invested. That this too is real life. Ìyá ọgbọ́n, ẹ̀yin gan lẹ́ẹ̀kan máa pẹ̀lú ìyá ọgbọ́n, ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ. The reason why I said to mi ò ní purọ́ nǹkan tí mi ò ká pé nǹkan tí èmi gan wò pé kí mo tẹ̀ wá bọ́ sínú pé mo ṣe, I'm not doing fracas, no, mo wá bọ́ sílẹ̀ because èmi gan kọ́ ló yẹ kí n máa sọ̀rọ̀ because I don't know what is happening. Ẹ wo Sister Karimo tó sọ̀rọ̀ yẹn sìn, mi ò mọ̀ rí, mi ò gbórúkọ ẹ̀ rí. Mo kàn, "Ah, who is this?" Sọ pé this lover wá ń bá òun, ó fẹ́ gba information lọ́wọ́ òun. Who are you? Kẹ́tọ́ sọ pé ẹ̀gbọ́n òun mi ni. There's so much going on in my life. There's so much going on at my workplace. There's so much going on tí mi ò ráyè. Mi ò mọ̀ gbà tí mo ti bọ́ta. Even my brother alẹ́gbàá gan sọ pé, "Ah, ó tójọ́ mẹ́ta." I do not have time. A lot is happening in this world. But mo wá gbọ́, mo kàn jí láàárọ̀, mo máa ń gbọ́ àwọn show tí mo lè ní purọ́ fún yín. Mo máa gbọ́ lẹ́gbàá straight from the heart. Ẹ pàgbó ẹni tó mẹ́ta yìí, mo ń gbọ́ sí mama máa wà ń bẹ̀, mo máa gbọ́ because nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? I do not bó lè tún pé ok, ẹ pa bàbá èmi ò mi tí mo máa mẹ́ra sí mo wò ó sìn, èèyàn mélòó máa fẹ́ wá jókòó, máa fẹ́ gbọ́ nǹkan tí mo sọ ní 3 hours? Mo máa like máa lọ maybe one hour, 1.5 hour kí n ti lọ. But because tí mo ń play, people do not have time to listen. A lot is happening, a lot of connection. Why should we sit down lórí social media kí máa wá kí máa bà ayé àwọn èèyàn jẹ́? Why?
Bọ́dà láti gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ tó bẹ́ẹ̀ sọ tá a gbọ́, kò síbi tí a ti ríbi tí man yẹn ti dà ẹ́.
Bẹ́ẹ̀ ni.
A ríbi tí man yẹn ò ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìfẹ́.
Ìfẹ́ ni ìtọ́jú òbò ẹ̀, ṣé ìfẹ́ kọ́ nìyẹn?
Bọ̀ ìkà ni ẹ́, ìkà obìnrin òun ni ẹ́, ó dẹ̀ ń dójú ti obìnrin.
Ah, ó dójú tì mí o.
Wàá wá máa jójó ẹlẹ́yà, wàá máa jójó òṣì, wàá máa jójó tálíkà. Inú ẹ̀ ń dùn, òun ṣe bí òun jó, inú ẹ̀ ń dùn, wọ́n fẹ́ bá tènìyàn jẹ́, òun jó kiri.
Ẹni tí ìkà ẹni tí ó kọ́ ní ìkà, ìkà wà nínú ẹni náà. Yes ma.
Ṣé kò tó ẹbí báyìí sìn?
Sure.
Èrè wo ló gbà bọ̀ nígbà tó kúrò lọ́dọ̀ Dorcas títí tó rérè ń bẹ̀? Kò tún bọ́ sórí
You said well, Tèmilọ́lá. Sure, I always said.
Kí lorúkọ ẹ̀?
Ìkà ni.
Kí ló ń pè Ṣẹpẹtẹ́rì? Nígbà tó mọ̀ wípé òun àti tani, báwo tẹ̀ ṣe fẹ́ address ẹ̀, ṣé ìyàwó ni àbí àyálé?
Ìyálé àbíyàwó, ẹni tẹ́ bá pè Lizzy, Lizzy ń jẹ́.
Kò sí tẹ pé tí ò dáhùn.
Àbí?
Gbogbo àwọn tó bá ti ń dógó against yẹn ló máa ń mú lọ́rẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbà tán. Anybody tó bá ti ṣe bẹ́ẹ̀, ìka ẹ̀dá lẹni náà.
Ìkà ni.
Tí o bá ń bá èèyàn jà and the next thing you can think about to run to that person's enemy or somebody who is not in good terms with that person, ẹni bí ni ẹ́.
Bẹ́ẹ̀ ni, ìkà ni wọ́n.
And that was
They only manipulated all what that man said in the name of monetization. What man ni Tèmilọ́lá? What man? Ta ló tún sọ̀rọ̀?
exactly what you did. So wọ́n fún ẹ ní second chance, wọ́n fún ẹ ní third chance. This lady came out saying òun ti dáríjì ẹ̀.
Ó ní chance rẹpẹtẹ. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún ní chance. Èyí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ìfọlú Fọlá, ó ní chance, ó ní chance láti rectify nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Oh, Mr. Lawal, thank you, thank you, Tèmilọ́lá, thank you.
Òun máa fẹ́ mọ́ra má bọ okọ̀ o. Ó kọ̀ because you are enjoying it.
Thank you, Modinat. Thank you, ma.
Èmi ò sí lára àwọn tó máa pity ẹ̀ rárá. In fact, tí bá bẹ́ẹ̀ pàdé, àfi tó má cross mi àbí kó má sún mọ́ mi.
Ìyá yìí burú mẹ́ẹ́.
Wàá jẹ mọ́tò ìfọ̀tí.
Ah. Àwọn ìyá kò gba nonsense rèé nà.
Because ìka
Sao Àṣàbí, thank you, Mr.
Kó yá dúró sọ̀kan ni.
Lawal. Thank you. Yeah, wọ́n ti sọ fún mi.
Kó dúró kó jìnnà jìnnà dànù dànù.
Mo rò pé ta ló sọ̀rọ̀ ni.
Ẹ̀yin èèyàn ibi. Kí ló dá lára ẹ? There's nothing.
Nothing.
Kò sí bí mo ṣe fẹ́ rí ẹ, kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ, kò sí ẹni tó fẹ́ change ẹ. Because wọ́n ti prove everything beyond reasonable doubt wípé irọ́ ló gbé wá, ìkà ló fẹ́ ṣe.
Madam JP sọ bẹ́ẹ̀. No chance again.
Yes, gbogbo nǹkan tó sọ kó ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀.
Màmá ó ti late. Lizzy ti di egungun báyìí o, ẹja báyìí.
Gbogbo nǹkan bó ṣe sọ kọ́ ló ṣe rí rẹ̀ dáwò ni ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìkànnì.
Bẹ́ẹ̀ ni o.
Ah.
Tèmilọ́lá, you said it right. It is right. Wọ́n léèyàn títí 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 kúrò ní industry. Ó wá síbí, ọ̀rá ń ṣe iṣẹ́ ẹ̀ lọ. Yes, ó lè jàbàrà wọnú fracas. Ẹtú wá wá, ẹtú lè débẹ̀, ẹtú lè, wọ́n tún lè títí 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 débi pé ó tún ń ṣe bóyá skit ni, bóyá sí nǹkan, bóyá àgbọ̀tọ́ pa àwọn ṣe sí nǹkan. Ẹtú wá lọ gbé picture. No, these people must be stopped. Èèyàn bọ́ta, èèyàn ṣe skit, òun ṣe sí nǹkan lọ́wọ́, ètò wa lọ gbé bọ́ta, ètò wa lọ gbé àwọn tó tún sọ tó tún wà nínú iṣẹ́ yẹn, ètò wa lọ gbé wọn, lọ post wọn. Is that not bully? Ìkà ni yín, àjẹ́ ni yín, àjẹ́. Ẹ fẹ́ pa obìnrin yìí ni, ẹ fẹ́ pa á ni.
Àtàwọn tó ń support yín, gbogbo yín jọ máa jẹ́ mbẹ̀. Èèyàn kan á máa support irú Dorcas yẹn, èèyàn burúkú yẹn àti wọ́.
Èèyàn burúkú lọmọ yẹn o.
Ẹni tó bá support yín, gbogbo yín máa jọ jẹ́ mbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa jẹ́, ẹ máa yó ni. Àwọn tó wá sọ, wọ́n ní bó o bá ti sí confession, kò sí ìdáríjì.
Ah, Zimama, ẹ káàsán ma, ẹ káàsán, thank you.
Ṣó wá confess kó ṣèyàn ni?
Yeah, they are all evil.
Ṣé bóyá ń dúró sórí right ẹ̀ ni?
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun.
You are right.
Ẹ̀yin, ah, ẹ wò ó, ẹ má jẹ́ àdúró o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé you are capable enough to come out and stop these people, please. I know you don't do fracas, Zimama. I know you don't do it. You always do your own celebrity, your own things. You're doing great. But for you to now come back and stand up for this woman and say, "No, enough is enough." Ah, ó débẹ̀ ni. Thank you very much. You're doing a great job. Thank you. Ẹ bá nǹkan táwọn ò lè sọ, ẹ bọ́ síta because ó níbi táwa wà ní. We are here because they are waiting for us. Ẹ gbọ́ bí ẹ kí wọ́n ti ń pè ṣe ń sọ dọ̀dọ̀yọ̀ bó ṣe ń sọ wípé ẹ kéje mú ibi tó máa mú kí o káwọn náà mú táwọn máa mú ká máa ṣe. They want to fractalize what is happening now, this saga tó wà ń bẹ̀. But you came out boldly to say ẹ̀dá taṣaranfaran, ẹ̀dá ti other one fún. Tá a bá gbé ẹnu sí, they will pick it up and now make it AJ. That is why we said we do not want anyone to fight. That's why I came out and said, "You know what, both of you, stop it." Kò ṣe pé à ní ọ̀rọ̀ tá a fẹ́ sọ, kò ṣe pé ojú wa fọ́ àbí tí wa dì, à ń rí nǹkan tó ń ṣẹlẹ̀. But ẹni táwa bá dòwò pọ̀ nìyí. I want peace for her. She's glowing, she's doing great. She's straight from the heart orí ni. She's making update on it. A rí gbogbo àwọn honourable, lovable people that are doing it. Dabiri, they doing things. But for us to come and say bye, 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 no, because àwọn méjèèjì ni ọ̀gá wa náà ní lọ́rẹ̀ẹ́. So we cannot, because àbá bọ́ta náà, ṣé àwa tá à ń bọ́ta, bóyá ó ti tó ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì mo ti bọ́ta ń sìn, mo ti bọ́ta. Ṣé mi mo fẹ́ pé fẹ́ ṣe fracas? No. So you're doing a great job, thank you. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ń ṣe ní dáadáa, Ọlọ́run ò ní bàjẹ́ fún yín. Ọlọ́run tẹ́ ń bá ṣe dáadáa náà, Ọlọ́run ń ṣe bí, Ọlọ́run kì í ṣe bí. Thank you very much, and it's honour tí mo tẹ wà lọ́dọ̀ mi lẹ́nìí. I really appreciate it. It's an honour.
In fact, ó correct.
Tó ṣe proof
They will leave this world for Lizzy and Dory, no matter how they try,
Gbogbo wa sọ̀rọ̀. Ó sọ fẹ́ ní ṣó wá bá yín pé òun ṣe nǹkan tó dáa ni?
Kò wá o.
Kò sọ náà, where there is no confession, there is no forgiveness.
they will all die. Ìkà ìkà olóde ní ikú. Ọ̀rọ̀ lẹ sọ o.
Even Bíbélì gan sọ bẹ́ẹ̀ fún wa. And eléyìí á tún máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n when you mingle with bad people.
Tókunbọ̀ Ọlá ọ̀rọ̀ lẹ́sọ̀, Lizzy didn't bow down for Shepeteri, that's why she wants to put her down by force.
Ìwọ ló wà lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n á jẹ́ ìwọ náà mọ́. Òun lọ́rọ̀ Dorcas àti wọ́n sìn. Ṣé bẹ́jọ́ ń ṣe bí ni? Ẹjọ́ ń ṣèkà ni. Ó ti ṣèkà tán sìn, ẹ ti ṣe bí fáwọn èèyàn. Ìwọ ló kù lẹ́gbẹ̀ẹ́, ìwọ dẹ̀ ló máa jẹun sìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín lọ, ẹ lọ wò, gbogbo yín tẹ wà lẹ́gbẹ̀ẹ́, gbogbo yín lẹ fara gbá gbogbo ẹ̀. Yes, látòrí mánéjà, ó jẹ́ ìyá ń bẹ̀. Àlùfọ́ lójú, Àlè, ẹlẹ́nu yọmọyọmọ, olè, olè ọmọ kékeré.
Ó jẹ bótó.
Ìyá yìí man.
Olè, ó fẹ́ lówó òjijì.
Ó fẹ́ ní o.
Òun ti kọ́lé ìgbà tó ń pàdé ẹ̀ in just one year. Ọmọ ológo, ọmọ ológo, ọmọ olóṣì, ọmọ olófo.
Orin ẹ̀ yẹn, orin ẹ̀ tí bọ̀bọ̀ yẹn kọ fún ọmọ ológo, kí náà ti máa ń pè náà, ọmọ ológo náà kíní kan kò máa wò báyìí pé ah, ọmọ ológo tó ń sanwó fáwọn èèyàn kan máa praise ẹ, ọmọ ológo. Ẹ jọ, ta ni AJ ti sanwó fún kó sanwó kó praise òun rí? Iṣẹ́ tó bá ṣe ló máa ṣiṣẹ́, ló máa praise ẹ. AJ ò sanwó fún Pasuma kí Pasuma tó kọ́wọ́ fún sanwó fún. People are on this social media. Àwọn mo ti máa ń sọ and I keep on saying, àwọn tẹ́ ẹ̀ mọ̀ pọ́n wà ń bẹ̀. Ṣé Pasuma wà lórí social media? Ìyá àwọn ọmọ pé Pasuma ń wo gbogbo saga yìí. Nǹkan tó mú Pasuma tí Pasuma fi wo saga yìí, gbogbo àwọn Nollywood ló ń wo saga. Abẹ́rẹ́ pé mo rọ̀rọ̀ mú pa. Gbogbo Elizabeth sọ pé gbogbo àwọn tó wà tó ń ṣe show lọ́wọ́ báyìí lórí tí wọ́n ta sí fracas o, but they all left fracas to do it. Gbogbo wọn nígbà tí AJ lọ, tí ọmọ burúkú yìí lọ pé immigration yìí, Dorcas tó pe immigration sí AJ kéje má bàa wọlé náà pè tán. Àbíkẹ́, wọ́n ti sọ pé Àbíkẹ́ ò lè wọlé mọ́. Ẹjọ́ ìjọba ní irú kíní yẹn, mi ò ní, mo fẹ́ máa play kíní yẹn kó rí wọn máa wú. Àbíkẹ́, wọ́n ti sọ pé kò lè wọlé mọ́, ó tún wọlé. Àbíkẹ́ tún lọ sí show tí Pasuma ṣe lọ́jọ́ yẹn. That shows you gbogbo wọn. Tí Tinubu ò bá wò, irọ́ ni Tinubu ń pa. Ẹ sọ pé irọ́ mo ń pa. Tinubu is watching fracas. Rẹ̀mí Tinubu is watching fracas. Nǹkan tó mú àjẹ́rìíwáyà jókòó sórí fracas, tó mú títí ẹ̀bọ̀, tó mú àwọn ọlọ́pàá tó ń wo fracas, báwọn ọlọ́pàá ò tẹ̀ ń wo fracas, àtìgbà tí ọ̀rọ̀ Dorcas ṣẹlẹ̀, gbogbo wọn ti ń wo fracas. Everybody, àwọn olówó, gbogbo àwọn ọba. Nígbà tí Esabod mú gbogbo àwọn ọba tó bẹ̀rẹ̀ sí ní bú wọn, gbogbo wọn kọ́ ló wo fracas. Àwọn ọba tí wọ́n support, tí wọ́n gbé ìyá Dorcas sẹ́yìn lọ sí kinní, níbo ni ìyàwó ẹ̀ wà? Fracas. Ìyàwó ẹ̀ náà wá kó ìlọ́dọ̀, ó wá kó ìlọ́dọ̀ AJ ni. Àwọn ọba yẹn tún ní àwọn caucus. Irú ọba yẹn, ọba ìṣèlú yẹn, ó ní àwọn tó wà lábẹ́ tiẹ̀ náà tóun náà ń tọ́jú, tóun sọ pé ẹ lọ́wọ́ báyìí, ẹ wá ti máa sọ fún wọn pé ẹ lọ sọ́dọ̀ Dorcas, ẹ lọ sọ́dọ̀ eléyìí. Gbogbo wọn ló wo fracas, every one of them. Nobody tí kò wo fracas. Mo fẹ́ sọ pé bàbá mi gan wo fracas, bàbá mi ò ó kọ́ ìgbà bàbá mi ò lè, mo fẹ́ sọ pé bàbá mi, àwọn tó wo fracas wọ́n pọ̀. Ọwá sanwó ọmọ ológo kinní kan kinní kan, o ò lógo, o ò ní nǹkan kan, kò sí nǹkan tó jẹ́ ògo lára ẹ wó láyé ara ẹ. O gbé ọmọ pé kó wá lọ gba owó ìwé ilé, o ò lè ṣó fèsì ẹ. Ṣé oyún ẹ, oyún twins ẹ ló ń dá ẹ láàmú tó yẹn ni ló lè bọ́ta? O ò lè lọ kó sọ pé ah, ilé yìí rè o, èmi ń ba kọ́lé yẹn, kọ́ má bàa ṣó ojú ẹ. Ọmọ, you don cast.
Bẹ́ẹ̀ni, so are you too, Fọlá. Gbogbo yín tẹ́ wà lára ẹ mọ̀ pé ó ti ṣe Ẹ̀yin ló kù tó máa divorce.
Ṣẹpẹtẹ́rì, bẹ́ẹ̀ ni, gbogbo wọn ń wò ni. You are right now.
All of you, one after the other.
Gbogbo Nollywood.
Ẹgbà ọgbà ó.
Kẹrí bàbá Ìpago àtìyá yìí.
Sórí kápẹ́tì wọn.
Máa sọ wí kẹlọ káwọ́ yín sókè, kẹlọ dúró sí nọ́ọ̀tì corner ń sìn yín ni. Àwọn méjèèjì yìí, abala case ni wọ́n.
Àdálẹ́rẹ̀ ọwọ́ ìdí òótọ́ ní ìjẹ́jọ́.
Ẹgbà yarí kan lẹ o.
Lẹ́gbàá ti yarí, lẹ́gbàá ti yàwó ẹ̀ láyọ̀, wọ́n ń kó fún àwọn méjèèjì ni.
Ta ló mọ̀ lé ní pé lẹ́gbàá ló máa ṣọkọ yẹ ló máa já kòbókò.
Ah. Lẹ́gbàá ti yarí o.
Ó ń ja gidi gan o. Lẹ́gbàá ń bo
Ẹnu ẹ pa gbogbo ọ̀ka lẹ́gbàá lọ́wọ́ tó wà yìí.
Bo bóróbóró. Bo bóróbóró. Lẹ́gbàá ń bo gidi ni o.
Ti yarí o.
Ta ló wà lẹ́nu pé lẹ́gbàá ló lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́.
Ibi tí lẹ́gbàá tó wá wicked dé, kò ṣàánú olójú dúdú rárá o. Kò ṣàánú ìyàwó lókè lọ́wọ́. Ó jápàtọ̀ fún
Lẹ́gbàá yẹn burú díẹ̀.
Ìyá yìí touch every corner. Ẹ máa rò pé àwọn ìlú ẹ bá rí àwọn ìyá yìí bí iṣẹ́ ìsìn ẹ rò pé, ah, ìyá jẹ́jẹ́jẹ́jẹ́ ni wọ́n, ah, ìyá yìí gan ti pẹ́ ní fracas. Ìyá yìí mọ everything.
Láyé ẹ pàpẹ́ ibi kájú yẹn lẹ̀ jẹ́ kí n jákọ̀.
Mo ti sọ, ẹgbàá ti yarí fún ẹ pagbo o.